Ó dáa, ẹ kú kalẹ̀. Ẹ jẹ́ á sáré gbé àkòrí ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Ta ló yẹ ní olórí? Ta ló yẹ ní olórí? Ọ̀rọ̀ yìí ó jáde láti inú ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lórí ayélujára lẹ́nu ijọ́ mẹ́ta yìí, tí arábìnrin kan tí gbogbo èèyàn mọ̀ mọ́ ọba Aláàfin Ọ̀yọ́ tó wàjà, tó wá di lẹ́yìn tí bàbá tó wàjà ni ó ti sá kúrò láàfin. Nígbà tí ó sì sá kúrò láàfin, ìròyìn tí àwọn aráàlú ń gbọ́ nípa ìhùwàsí òun àti àwọn olórí míì bíi ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ kúrò láàfin, ìròyìn ìrìnsí wọn tí àwọn aráàlú ń gbọ́ kò wuyì létí. Ṣùgbọ́n nígbà tí ojú ti fẹ́ máa kúrò ń bẹ̀ o, ṣe mọ̀ wípé bí ọ̀rọ̀ bá ti jáde lórí ayélujára, àwọn èèyàn á sọ, wọ́n á gbé jùlẹ̀ ni. Nígbà tí ojú ti fẹ́ máa kúrò ń bẹ̀, tí ọkàn ti fẹ́ máa kúrò ń bẹ̀, ló bá tún rú jáde láti ọ̀dọ̀ arábìnrin tí wọ́n ń pè ní Dámilọ́lá yìí wípé ó tún ń bẹ́ nìkan dọ́rẹ̀ẹ́. Ẹni yẹn sì jẹ́ ẹni tí àwọn èèyàn wò pé bí èèyàn bá kúrò láàfin bí ayaba, tó bá tún wá fẹ́ lọ bá ọkùnrin míì dòwò pọ̀, àwọn èèyàn rò pé kò yẹ kó jẹ́rú ẹni yẹn ló máa jẹ́. Eré ni, òótọ́ ni, eré ni, òótọ́ ni. Ṣùgbọ́n nígbà tó yá, ó dàbí wípé látọwọ́ ara wọn pẹ̀lú àwọn videos tó ń jáde, àwọn aráàlú fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni arábìnrin olórí nígbà kan rí yìí o ló lọ bá ẹni tí wọ́n ń sọ yìí o, ló lọ bá dòwò pọ̀, òwò ìfẹ́, òwò ìbádọ́rẹ̀ẹ́ ló lọ bá dàpọ̀. Kálukú sì ń bu wọn là, kálukú sọ ohun tó fẹ́ sọ. Bí mo ṣe sọ, wọ́n bá ti sọ díẹ̀ sà, kálukú á gbájúmọ́ṣẹ́ tiẹ̀. Wọ́n sì sọ níwọ̀nba, kálukú mẹ́nu kúrò ńbẹ̀, kálukú ń bá iṣẹ́ tiẹ̀ lọ. Kálukú ń báṣẹ́ tiẹ̀ lọ. Àfi lẹ́nu ijọ́ mẹ́ta yìí o ní ọkùnrin olórin tí arábìnrin Dámilọ́lá, torí téèyàn bá fẹ́ sọ pé olórí, á máa kọsẹ̀ létè torí àwọn ìròyìn tó ti jáde. Nítorí náà ká máa pè ní arábìnrin wa Dámilọ́lá. Ọmọ ẹni ò ní burú ká lè fẹ́kùn pàjẹ́, bí àwa Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Arábìnrin wa náà ṣe, arábìnrin wa Dámilọ́lá ni ìròyìn bá tún jáde o pé ó ti kó jáde kúrò ní olórin o. Olórin yìí náà ló tiẹ̀ wá sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ọ̀rọ̀ àṣírí tó wà láàrin wọn, àtèyí tó ṣe é gbàgbọ́, àtèyí tí ò ṣe é gbàgbọ́, àtèyí téèyàn á gbọ́ da lanú lẹ̀mọ́ lè pàdé, wọ́n á sọ pé ah ha ẹ̀ẹ́n lóòótọ́, gbogbo ẹ̀ ni arákùnrin olórin yìí ló kù dànù sínú atẹ́gùn bí èlùbọ́, pé kátẹ́gùn máa káfẹ́fẹ́ máa gbé e lọ, ló ń kù ràn yìí nínú afẹ́fẹ́, torí àwọn ọ̀rọ̀ tó ń ṣe ni ní hà ní irú èwo tún leléyìí, irú èwo tún leléyìí, ọ̀rọ̀ dọ̀tí dédé, ọ̀rọ̀ dọ̀tí gbogbo. Hey. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ míì nígbà míì kì í sì ń ṣe nǹkan ẹ̀rín, ṣùgbọ́n èèyàn á sì fi rẹ́rìn-ín, èèyàn á fi rẹ́rìn-ín, èèyàn á mí kanlẹ̀ pé àbí ibi tá a tún já sí náà nìyẹn.
Ọmọdé kò ṣe bí àgbà, ọjọ́ orí ni ò jẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nígbà míì wọ́n á máa lóyún ẹ̀gbọ́n sínú, tábúrò á máa rìn lẹ̀. Ìyẹn ni wípé àgbà ò kan ọgbọ́n. Ṣùgbọ́n béèyàn bá hùwà ọmọdé, wọ́n á foríjì, wọ́n á fi tìtì lára pé ẹ ọmọdé náà ló ń ṣe é. Èèyàn lè wà lógójì ọdún, 60 ọdún, kódà 70 ọdún jù bẹ́ẹ̀ lọ, kọ́mọdé sì mọ̀ ṣèyàn. Kéèyàn máa wò ọmọdé kan ní ẹ ṣeré ọmọdé tán lára ni. Ibẹ̀ náà láti rí ọmọ ọdún 3 tó jẹ́ pé á ti máa gbégbèsè ọgbọ́n, á hùwà kan tán ní arúgbó lọmọ yìí o, arúgbó lọmọ yìí o. Nítorí náà, kì í ṣe pé àti Habib àti Dámilọ́lá pé ọmọ àgbékọ́rùn roko ń bẹ́nu àwọn méjèèjì o. Ṣùgbọ́n ìwà tí wọ́n wá wù yìí náà, ìwà ọmọdé náà ni. Torí ẹ̀ la fi sọ yìí pé ọmọdé náà ló ń ṣe wọ́n. Torí bọ́mọdé ò bá tí ì ṣe èèyàn tán, onítọ̀hún náà kò lè hùwà àgbà. Ẹni tọ́mọdé ò tí ì ṣe tán kì í hùwà àgbà. Ó fi hàn pé ọmọdé ò tí ì ṣe wọ́n tán náà nìyẹn. Nítorí náà, a kàn fi sì sára pé ọmọdé ló ń ṣe wọ́n. Ṣùgbọ́n bí ọmọdé bá ń ṣe èèyàn tó wá jẹ́ kéèyàn máa ṣe àṣìṣe, àwọn àgbà tó wà ń bẹ̀, ó yẹ kí wọ́n lè kórè ọgbọ́n inú àṣìṣe yẹn, kí wọ́n ó fi gbé ọrùn àwọn ọmọdé tí wọ́n ò tí ì wọ kòtò àṣìṣe, kí wọ́n ó fi gbé ọrùn wọn ró. Torí wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Òun ló bí eléyìí ta fi fẹ́ ní gbogbo ìtàgé àìnítìjú yìí tí wọ́n tò yìí, wọ́n tò tàgé àìnítìjú. Bí wọ́n ṣe tò tàgé àìnítìjú yẹn, kí làwọn ọgbọ́n tá a lè fàyọ ń bẹ̀ láti fi dára wa lẹ́kọ̀ọ́? Bàbá Aláàfin, wọ́n ti lọ, wọ́n ti lò gba tiwọn. Kódà ńgbà tán wà láyé náà, ẹnu ọmọ ò gba ìyá pàdí mọ́. Kódà ńgbà tán wà láyé, ẹnu irú àwa yóò gbà ká sọ pé a fẹ́ gba bàbá Aláàfin nímọ̀ràn, torí àràbà ní bàbá, ẹni tá a bá lábà náà ní bàbá. Ṣùgbọ́n táwa bá ń kórè ọgbọ́n jáde pé téèyàn bá jẹ́ bí ọba, a lè sọ pé nǹkan tó yẹ kí bàbá Aláàfin yẹn ṣe leléyìí, nǹkan tó yẹ kó ṣe ni. Ṣùgbọ́n àwa fẹ́ wò pé téèyàn bá wá jẹ́ bí ọba, torí ẹlòmíì náà máa fọmọdé joyè tí ò tí ì ní ìrírí ayé tó, la fi fẹ́ ṣe àwọn ọgbọ́n wọ̀nyí nínú ìṣẹ̀lẹ̀ yìí. A fẹ́ ṣe sílẹ̀, ẹlòmíì náà ṣẹ ní gbogbo àyè tí kálukú bá ní, ẹ máa ṣe ọgbọ́n inú ẹ, ẹ máa ṣe sílẹ̀ káwọn èèyàn lè máa rí omi ọgbọ́n bù mu, kí wọ́n lè máa rí múlò. Wípé téèyàn bá jẹ́ bí ọba tó fẹ́ fẹ́yàwó, tó sì fẹ́ kó ẹrẹ̀ bá ìtẹ́, tó fẹ́ kó ìwọ̀sí bá ìtẹ́ yẹn, tó fẹ́ kó ẹrẹ̀ bá ìṣẹ̀dálẹ̀ ìran rẹ, irú èèyàn wo ló yẹ kí èèyàn ó bá dòwò pọ̀ láti fi ṣe aya? Irú èèyàn wo ló tọ́ sí? Mo sì ń bọ̀ lọ́dọ̀ Habib pé Habib, mo mọ̀ bọ́ máa sọ pé Portable ni, torí èmi ò fẹ́ bá sọ̀rọ̀ bíi Portable olórin. Mo fẹ́ bá sọ̀rọ̀, ó kéré jù máa tàǹtì fún Portable ẹ̀hẹ́. Mo fẹ́ bá sọ̀rọ̀ ní ìbánisọ̀rọ̀ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Habib, tọ́ bá ní kinní ìwọ̀n kì í ṣe, kí nìdí tó yẹ kéèyàn ò fi sá fún? Mo ń bọ̀ ńbẹ̀ yẹn, kódà ó lè má jẹ́nu fídíò yìí. Lọ́dọ̀ Sisi Dámilọ́lá, àbí kí ni ká ti pè báyìí, arábìnrin wa Dámilọ́lá, òun náà ti ṣe tiẹ̀ tó fẹ́ ṣe, ní tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ní tí ó ṣe. Ìtìjú tó wà ńlẹ̀ yìí, ó ti wà ńlẹ̀ náà, ṣùgbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, bóyá ó tún lè lọ sókun gbàgbé.
Lọ́kàn àwọn èèyàn. Ìmọ̀ràn táwa fẹ́ gbà ní bó ṣe ṣẹ̀ sọ́dọ̀ Dámilọ́lá ni wípé àwọn ọ̀dọ́ bíi tiẹ̀ lóbìnrin, àwọn àgbàlagbà wọn ní yíyọ̀ ní ọ̀nà ọ̀dọ́ máa ń yọ̀, ṣùgbọ́n wọ́n á máa bẹ Olódùmarè yìí pé kó bá wọn bulẹ̀ dùn sí. Yíyọ̀ lọ́nà ọ̀dọ́ ń yọ̀, Ọlọ́run kó bá wa bulẹ̀ dùn sí. Báwo ni àwọn ọ̀dọ́bìnrin bíi Dámilọ́lá ṣe lè rìn kí yíyọ̀ ọ̀nà ọ̀dọ́ tó ń yọ̀ kó má yọ̀ wọ́n débi ìtìjú, kó má yọ̀ wọ́n débi ẹ̀sín? Mo sì ti débi tí mò ń lọ. Ó dáa, ìtù padà wá, má padà wá, torí àkòrí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan ni pé ta ló yẹ ní olórí. Màá máa mú lẹ́sẹẹsẹ ni. Ẹsẹ̀ tí mo sì ti fẹ́ mú ní sáà yìí ni wípé ta ló yẹ ní olórí. Mò ń bọ̀, á tún máa pàdé. Ẹ ṣeun.